Jàmọ́lẹ̀ jàmọ́lẹ̀.
Bàbá.
Àdúrà rẹ ti gbà. Mọ́júmọ́ ní ọ̀rọ̀ rẹ ni mo rò fá títí títí tí.
Fún àwọn alálẹ̀ yìí.
Kò dáa kájọ mọ́ bára wa rìn kájọ mọ́ fi ọ́ bú mi.
Arákùn.
Kò dáa.
Ẹ̀yin lẹ́yìn rò ó bẹ́ẹ̀.
Mo wá ro ọ̀rọ̀ rẹ, mo ti wá rí ibi gbé ti sí. Mo rápẹrẹ àwàdà lára rẹ, tí n bá lè mú ọ lọ́dọ̀ bàbá Òjòpá Ògo kọ́lọ́mọ kọ́sẹ̀ tíátà yóò mọ̀ yẹ ọ́.
Ìwà gbogbo. Arákùn, yéé ṣe ti ń kọ fújì.
Rárá, èyí tí ń ká pàlà.
Èmi àwọn alápàlà rí.
Jẹ́ ń gbọ́dọ̀ Òjòpá Ògo kankan náà tó ń ṣe tíátà.
Wàlá ìwọlá nìyẹn. Arákùn, kí ni máa lọ sọ́dọ̀ jẹ?
Ọlọ́mọ kọ́sẹ̀ tíátà ni.
Ìyá.
Tíátà.
Ẹ dákun, ẹ jẹ́ ẹrù nǹkan mi. Ẹ dákun, tíátà lẹ pè lẹ́fún bẹ́ẹ̀. Ẹ wò, kéèyàn tó dìrà wọ̀ lásán, ogun bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ bá tún àdìrà wọ̀ tán tí ẹ bá tún àṣọwó, àwọn ọmọ tá fẹ́ lu, wọ́n lu kísà mọ́lú ẹ la. Ẹ wò, ẹ fọ̀rọ̀ léhùn tiẹ̀ jẹ́, ẹrù nǹkan mi o. Àwọn bàbá.
Ó dáa, rohun tó bá lè ṣe.
Ẹ mo lè máa jẹ.
Iṣẹ́ tó bá lè mọ̀ ṣe, yé mọ̀ tẹ̀lé mi káàkiri.
Yóò jẹ́ jẹ́ yóò máa mú wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ bóyá ń lọ jókòó máa lọ rò lé.
Mo ní kó ro nǹkan níbi bí ọ̀n sọ pé lọ́mọ rẹ̀ ń lé.
Rárá, ìròyìn ó sọ mọ́ yé pé kí n ro ohun tí yẹn máa lọ sí, kí n sì sọ lẹ́sẹ̀kẹsẹ̀. Kò mú ẹ sọ o. Ó bá jẹ́ pé àrà tí ń bẹnu mi ni mo fẹ́ sọ ni. Ẹ má jẹ́ ń sọ ni. Tí ó lè máa mú wá kíákíá tí wọ́n sì lè ní gẹ́gẹ́ bí gbajúmọ̀. Ẹ jẹ́ máa tọkọ.
Ọkọ̀ àbọ́kọ́.
Èwo ni ọkọ? Alákùnrin tí mo yára mo jẹ́lá gbèdé ní máa tọkọ. Àlọ́kọ̀ mọ́tò tí máa tà èyí ló pè mí. Dákun, kí n máa sọkọ̀ lẹ́fù kan tẹ́ kàn gbé ẹ̀yìn tẹ́ rọ mi sínú kí tẹ́ gbé kárí ọkọ̀ bíi mélòó kan. Ẹ wá bí ẹja bíi ilé mẹ́ta pọ̀. Ẹ kó àwọn ọkọ̀ oríṣi bẹ́ẹ̀ kí n máa ta. Èyí ni mo lè máa ta. Tẹ́yìn ò lè máa jẹ́ o. Mo lè máa ta ọkọ̀ ni o.
Ẹ̀rọ ìjọkọ̀.
Ẹ̀yin ó ti àjọkọ̀.
Irú ti bí mi ńkọ́?
Adé máa ti ń bẹ̀rẹ̀ bí ilé ní ẹ̀kọ́ máa dàgbà bọ̀yá kún lè mọ̀ pé ń bí ọkọ̀ gidi mo ti bẹ̀rẹ̀.
Lèmi ò bá máa rìn ká.
Ẹ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan náà ni, ìbẹ́ ọlọ́rẹ̀ ló kó owó ni.
Ó dà pọ̀ ọmọ tí ń ṣe ọ́. Èyí ó rore kò yẹn mo rore kọ́ ni. Rohun tó lè mọ̀ ṣe ká mọ́ lọ́dọ̀ bàbá Òjòpá Ògo kọ́ lọ́mọ kọ́ṣẹ́ tíátà torí mo rápẹrẹ díẹ̀ díẹ̀ lára rẹ. Ọní wò lè kọ́ṣẹ́ tíátà o. Igbá àwo ọkọ̀ lọ fẹ́ máa tà. Get out fún kọjá bọ́lẹ̀ nínú mọ́tò mi. Láì ní kan sí.
Sọjí. Ṣé yóò sọ̀ka ẹnu ọkọ̀?
Bọ́lẹ̀ nínú mọ́tò. Máa tọkọ̀. Kò tún wá rò da ọkọ̀ tèmi lòun ó fi bẹ̀rẹ̀, wọ́n mọ̀ gbé mi lẹ́kọ̀ọ́.
Alákùnrin mo kéré sẹ́ni tó lè tọ ọkọ̀ ní àbí?
Rárá.
Wọn náà ló ní kí n ro ohun tó bá wù mí.
Ọ kéré mi, ọ̀gá rẹ̀ mi mò ń tà.
Ẹni kíni?
Èmi mò ń tà.
Èmi kémi ọ̀sọ̀ ka ẹnu ọkọ̀. Èwo ni gbogbo ọwọ́ kọ́ tuntun.
Bọ́lẹ̀ dákun.
Ọwọ́
Kẹ́ni.
Ẹ dá mi ọkọ̀ rọ́tà.
Ọkọ̀ ní ń tà, lẹ́dàá rẹ̀ ń tọkọ̀. Ọkọ̀ lọ́ọ̀ tà láì ní kan sí.